Tàrí àbínà tàdíra dàyà. Ọba tó jọba lórí òkè lọ́dún 1930. Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run ọdún 1947, Ọlọ́run Bíléwọ̀ Ọ̀ṣọ́fà, Ọlọ́run Mọ̀sẹ̀ Orímọládé. Àjọrọ̀.
Ṣé ẹ mọ̀ nǹkan tó ń try láti ṣe ni? Wọ́n ń try láti máa shut àwọn èèyàn up, try láti máa shut àwọn ta ní ìkan gbé ìkan wèrè kan sọ pé ẹ jẹ́ kó polówó pọ̀ mọ́, ẹ wá ra pọ̀ mọ́ lọ́wọ́ wa, kẹ́ ẹ test ẹ̀, kẹ́ ẹ gbé lọ sí lab. Wèrè kan náà sọ pé àwọn máa lọ wo ìgbín ní lab. Ẹ wá ra ìgbín, kẹ́ ẹ gbé lọ sí lab, kẹ́ ẹ lọ polówó. Ẹ̀yin olórí burúkú, àwọn abímọ máa wò. Hello.
Hello, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ mà.
Yes ma, ṣáà tí wọ́n ń speaker mà.
Bẹ́ẹ̀ ni.
Dorcas, kò sí nǹkan tó máa ṣe.
Ìyẹn di dandan, kò sí nǹkan tó máa ṣe.
Ìwé mímọ́ ní búburú kan kì yóò ṣubú lù ọ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni àrùn kárùn kan kì yóò súnmọ́ ilé rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan tó máa ṣe é tọmọtọmọ lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn, ẹnikẹ́ni tàbí láti inú obìnrin jáde àbí tá a fi ṣàbẹ̀gbé jáde tó ní òun máa ṣe é Dorcas àbí òun máa ṣe ọmọ ẹ, àdàbí tí ò bá bímọ, àdàbí tí ò bá mu omi, àdàbí tí ò bá gba atẹ́gùn sí ara, irú ẹ̀dá bẹ́ẹ̀ ilé máa la ó máa gbé mi tọmọtọmọ ni.
Àmín.
Lórúkọ Jésù, wọn ẹni máyọ̀wá, ẹ kúṣẹ́.
Àmín. Ẹ ṣé gan ma.
Takuntakun. Ẹ fi màmá ẹ sábọ̀dù lẹ̀ because Dorcas jà fún màmá yẹn gan gan.
God bless you.
Ká ní kì í ṣe Dorcas, wọ́n ti lé Esabod wọlé tipẹ́tipẹ́.
Confirm ni.
Lọ́pẹ́ Dorcas nínú ayé ẹ̀ ní group Àbíkẹ́ àti lé wọlé, àti lé dànùdànù, àti kúrò, àti wọ́n ti gbàgbé ẹ̀kọ́ wá sílé ayé. Ṣùgbọ́n nísìnyí, ẹ̀yin mọ́ni Anamáyọ̀wá àti Dorcas àti lọ́lẹ́wà, kẹ́ dìde kí Dorcas má ní sùúrù fún wọn, má ní sùúrù fún yàrá ìyá Esabod mọ́. Ó tún gẹ́, kí ló dé?
Àti ẹ̀fẹ́ kó bá gbàlagbà jà.
Ó kó àwọn ọmọ títí ẹ̀ sábẹ́.
Ó dùn mí gan.
Sọ ọmọ ọlọ́mọ, ṣe bí ìyá kan ló bí Dorcas?
Ó dùn mí gan.
Ìyá kan ló bí nàá.
Kán bá wa ti ikú Sọjí síta, kán bá wa ti ikú Sọjí síta, káwọn má dà sí.
Sọjí, ẹ fi Sọjí sílẹ̀.
Kán tì síta.
Súnmọ́ ní Sọjí ti ya wèrè.
Kán má dà sí.
Wọn ò ní pẹ́ pa, wọn ò ní pẹ́ pa Sọjí.
Ah.
I know that one for sure.
Kí màmá má dà sí, kán fi yúùtù lẹ̀.
So Dorcas àti ẹyin àti lọ́lẹ̀ Adìyẹ, adìyẹ lásán ni Esabod.
Kí àwọn kan má máa gbèjẹ nìkan.
Ó máa ń ká ní adìyẹ ní ọ̀lẹ́ ní tẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ bá dira, tẹ́ bá lé wọlé ara ẹ̀ background. Who is Esabod for mọ́.
Èmi ò tiẹ̀ ráyè fún àgbàlagbà
Àwọn ọmọ ọlọ́mọ wà tẹ̀lé àwọn ọmọ tiẹ̀, ọ̀wá kó àwọn ọmọ tiẹ̀ sábẹ́, wọn ò ní jẹ́ kẹ́ni tiẹ̀ ṣe wọ́n. Àwọn ọmọ tí èèyàn kan bí wàá máa ṣépè sọ wọ́n. Who are you, by the way? So anytime tó bá ti ṣépè sọ everybody, kó jáde kó fún lépè dànùdànù. Olóòórùn olè àtúnlé, ìyá òṣì, ìyá ìyá alátẹnujẹ.
Ẹ má bú màmá.
Dorcas fún ó wọ aṣọ yẹn láàárọ̀ yìí, ó fi aṣọ yẹn, ó tún fi ṣépè sọ Dorcas. Aṣọ yẹn ló máa fi sí ẹ ọ Esabod, aṣọ tó wọ̀ yẹn ló máa fi sí ẹ.
Ẹ má ṣèpè.
Wọ́n máa fi sí ẹ ni. Àdàbí tó bá continue àti máa ṣépè fún Dorcas, èpè yẹn máa padà sórí àwọn ọmọ ẹ̀, ó máa padà sórí ìwé náà.
Ẹ má ṣépè.
Kí ló dé? Ṣèwọ nìkan ni? Ṣé gbogbo èèyàn tó bá bá jà ló fẹ́ káwọn ọmọ tó ń fọ́lù ẹ̀ máa bá jà ni? Àbíkẹ́ la sọ pé ó ṣépè, Àbíkẹ́ gan ga jù ẹ lọ. Gbogbo àwọn tó bá support ẹ pátápátá, gbogbo wọn ló máa disgrace lórí láyè, gbogbo wọn ló máa dójú ti. Kí ló dé? Ó dójú ti Bukky Jesse, ó lọ, ó dójú ti gbogbo wọn pátápátá. Wọn lọ, kí ló dé? Ṣé wọn nìkan ni? Gbogbo èèyàn ló máa sá fún wọn, máa kó wọn nìkan sílé ayé. Olórí burúkú, olòṣì, yá àjà, yáwèrè, olóbò òórùn. Ẹ ṣé, ìyá mi.
Hello, kọ́là, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Ṣé ẹ ṣe wà lórí show?
Bẹ́ẹ̀ ni sà, a ti gbé yín sí speaker o.
Ẹ̀hẹ́n. Dorcas, òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, òun ló di pàtàkì ìkọ́lé.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Láti ọ̀dọ̀ Olúwa ní èyí.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe ìyanu ní ojú mi.
Àmín. À ń gbọ́ yín sà.
Àṣẹ tí bàbá tọmọ tọlọ́run ẹ̀mí mọ́.
Àmín.
Ó sọ̀kalẹ̀ bí àdàbà.
Àmín.
Ó wà lórí gbogbo ní ìdájọ́ tọrọ.
Àmín.
Dorcas, ní agbára Ọlọ́run, ọmọ ẹ Oyinkanṣọ́lá dàgbà àdògbò.
Àmín.
Anamáyọ̀wá, ọmọ ẹ á dàgbà àdògbò.
Má sá. Àmín.
Mo wá ṣí roof ibi tí pé yẹn ti ń bọ̀, mo ṣí roof wọn kalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo wá multiply ìpè yẹn tó padà sí inú ìwé yẹn.
Àmín.
Àtọmọdé àtàgbà bẹ̀ tó máa jẹ ìpè yẹn.
Àmín.
Ìpè ń ṣe tiẹ̀, ìpè ń ṣe tiẹ̀ o, Dorcas.
Àmín.
Ìpè ń ṣe tiẹ̀ ní mẹ́wàá ibi títí ti ń bọ̀.
Lè máa lọ.
Bẹ́ẹ̀ni.
Ó sì máa rí nìyẹn.
Àmín.
Tó.
Ẹ ṣé gan, thanks.
Tó sùn sílẹ̀ mo ní tó wẹni tó wà lóòrò. Ó ń bẹ́ síbẹ̀ síbẹ̀ Ọlọ́run gbogbo ẹ̀dá. Èdè mìíràn ta òrá kí láyà mìíràn sára mi dìná. Ó yá fàyè mi dára, má jẹ́ kára.
Bí àwọn máa rò bóyá táwọn bá tú ikú kùkùté sílẹ̀, èmi máa wá sórí social media, máa sọ pé kò ní dáa fún ẹ, kò ní jẹ gbá, kò ní jáwó. Ti bẹ́ẹ̀ reserve nǹkan tó máa ba ìgbésí ayé ẹ lex jẹ wọn, àwọn tó bí ẹ wọ́n máa rí ẹ báwọn ń dẹ̀ mọ̀mọ́.
Kò gbé inú mi. Jẹ́ kí n sọ̀rọ̀ àrà jáde, bàbá jẹ́ kí n hùwà àrà Ọlọ́run mi. Èlìmíra sàlíàfì má jẹ́ kí n nira gbélé ayé.
Kábíyèsí wa. Thank you, Jesus.
Má jẹ́ kí n nira ṣohun gbogbo. Ìlara sálíkì rámọ̀jára táwùrà dìnnà sàlìkìrà. Olúwa
Fún mi lára dá. Máa gbọ́, máa gbọ́rọ̀ yìí, máa gbọ́rọ̀ yìí. Fún mi lára dá. Ara ire ń bẹ nínú mi ò bá fẹ́ jẹ́ kó nira. Hello?
Hello, Anamayowa.
Ẹ kọ́ lè mà.
Ẹ kọ́lẹ̀. Lórúkọ Jésù, nǹkan kan ò ní ṣe yín o.
Àmín Jésù.
Èpè tó bá ń ṣẹ́, Ọlọ́run ní yóò ràn yín o.
Àmín.
Torí ọ̀rọ̀ tó wà lórí Facebook yìí is like he who have not sinned, let him cast the first stone. Kò sẹ́ni tí ò tí ì ṣẹ̀ nínú gbogbo fracas tó wà lẹ́.
Exactly. Wọ́n fẹ́ máa ṣe bí báwọn ní kinní.
Tẹ bá ní kẹ́ máa padà sẹ́yìn every time tí nǹkan bá ti ṣẹlẹ̀, àní move forward.
Wọ́n sáré padà sẹ́yìn.
Tá a bá jà lánàá, ẹ jẹ́ ká sọ̀rọ̀ àná
Ibi báyìí kọ́ ibi báyìí kọ́ làwọn kan wà tó ń ṣépè fún Anna. Wọ́n dárúkọ ẹ̀ báyìí tó ń ṣépè fún Anna àti Máyọ̀wá. Àwọn nìkan ló mèpè iṣẹ́ kọ́mẹ́dì ni.
Tá a bá jà lánàá, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ àná kó tán.
Ọ̀ ní sọ yẹn o.
Tí wọ́n tá bá mú ọ̀rọ̀ àná tá tún lẹ̀ mọ́tò fúnra tá lẹ̀ mọ́tò ìlà kó máa escalate ni.
Kọ́ máa wú síta, kí ló kàn mí? Wọ́n pẹ́.
A lè máa sọ pé torí pé àjà ń last year, àjà ń 3 years ago, ẹlẹ́ẹ̀ ti dáríjì lẹ́sọ, ẹlẹ́ẹ̀ ti gbàgbé ẹ̀ lẹ́sọ. Kò yẹ kẹ́ máa padà wá. Lórúkọ Jésù, àti wà àti Dọ̀kásì, nǹkan kan ò ní ṣe yín o.
Àmín.
Èpè yẹn pọ̀ débi wípé mo láti ìgbà tí mo gbọ́, tí mo padà lọ gbọ́, mo ò lè gbọ́, mo pa á ni. Ó ti pọ̀ jù, ṣùgbọ́n lórúkọ Jésù, nǹkan kan ò ní ṣe yín.
Àmín.
Gbogbo ẹni tó wà nù fracas, kò sẹ́ni tó lè sọ pé ọwọ́ òun mọ́.
Bẹ́ẹ̀ni.
Including ìyá tó ń ṣépè yìí gan fúnra ẹ̀, kò sẹ́ni tó lè sọ pé ọwọ́ òun mọ́ nínú gbogbo kínní. Àwùjọ ẹ̀ máa pariwo ẹ̀ léwé lẹ̀ ń ta, ewé lẹ̀ ń ta, pé ṣé ń tewé náà, ẹwọ́ yín náà ò mọ́ náà tó láwọn ọmọ tẹ kó bọ̀dì, wọ́n ń ṣe nǹkan tí ò dá ẹ̀dẹ̀ ń mọ̀ sí.
Everybody ni. Èpè ńláńlá ni.
Tó wá ìtẹ́fẹ́ máa ṣépè tó tó bẹ́ẹ̀ yẹn.
Wọ́n máa gbé àwọn èèyàn ṣe kiri.
Lórúkọ Jésù, àti wọ àti Dorcas àtàwọn ọmọ yín àti ìdílé yín, ẹ̀jẹ̀ Jésù kó bò yín o.
Àmín Jésù.
Ẹ̀ẹ́rí bá ti ṣe ẹ̀rọ náà, gbogbo ọdún ló lọ sópin, wọn ní fẹ́ni kankan ṣàwátì o.
Àmín Jésù.
Lórúkọ Jésù, àmín.
Àmín. Ó ṣe jẹ́ pé nǹkan téèyàn kan bá sọ ni abẹ́ ń gún lórí social media. Wọ́n lò sẹ́nu, wọ́n fi sẹ́nu ni. Mama, give me that. Wọ́n fi sẹ́nu ni. Ńlọ.